Ibo la wá fẹ́ sọ̀rọ̀ yìí sí báyìí, ayé bọ̀bọ̀?
Olóòtú.
Ibo la fẹ́ sọ̀rọ̀ àwọn èèyàn yìí sí báyìí o?
Gbogbo ibi tí ẹ bá gbé gbà náà lájọ máa gbé gbà.
Ọ̀rọ̀ Cute Abiola.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórí pé wọ́n ló ra mọ́tò fún bàbá Mohbad?
Mọ́tò fún Bàbá Mohbad.
Ó dẹ̀ jáde, ó lóun ò ra mọ́tò.
Ó di bọ́ǹkì ọ̀rọ̀ yẹn.
Ó ní kò rí bẹ́ẹ̀. Ìtí kò yé mi nípa ọ̀rọ̀ àwọn èèyàn míì ní social media ni pé, ǹjẹ́ ẹ mọ̀ pé ṣe làwọn ìṣáàdùn lè lọ́rùn? Wọ́n ní rárá o, wọ́n ní ó ṣàrà mọ́tò, ó ra mọ́tò fún bàbá Mohbad. Ọmọ lòun ò ra mọ́tò, ẹ̀yin ló ra mọ́tò. Ó lóun ò ra mọ́tò.
Tọ́mọdé rẹ̀ rí mú jáde tán, rí mọ́tò tí bàbá ń wà ká dẹ̀ mẹ́rin jáde.
Ẹ wá máa gbọ́ ibi tí mò ń lọ nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ mú láti bínú.
Lọ́yà Kúnlé, ẹ̀yin jáde tán pé ẹ̀ ra mọ́tò fún bàbá Mohbad. Ẹ jáde tán pé ẹ̀ ra mọ́tò fún bàbá Mohbad. Ẹgbẹ́ ṣèbí Muslim ní, ẹgbẹ́ Quran jáde, ẹgbẹ́ Quran jáde, kẹ́ fi Quran búra fún gbogbo aráyé pé ẹ̀ ra mọ́tò fún bàbá Mohbad. Ṣé ẹ̀ wọ́n ẹ̀yìn wà ní ṣáà àjọmọdé ni? Ṣèbẹ́ ilẹ̀ sá fún kú, ìgbà ó dẹ̀ ní padà kú. Kò sí tó sọ̀rọ̀ ọ̀nù gbogbo yín, kò sí tó jáde tọ́nu gbogbo yín, because of pé ẹ ti mọ̀ pé àwọn ará bíi òun lẹ́yìn náà máa ń lò fún iṣẹ́ bí. Kò sí tó jáde tọ́nu gbogbo yín. Gbogbo yín pampers ẹ pampers, ọ̀rọ̀ wà tẹ fẹ́ sọ, ẹ lè sọ because ẹ bẹ̀rù pé kọ́ máa wá pa yín mọ́lé. Ìgbà ó dẹ̀ ní kú, ikú dẹ̀ ń sá fún, gbà ó ní kú yóò ní padà pa yín. Ẹ wo, àwọn ò fọ́ fẹ́ anybody o, ikọ̀ kankan ọmọ ọ̀tá la wa. Ẹ tó bá ti bí ìyá rẹ̀, tó bá mọ̀ pọ́n bí òun rẹ̀, kó pàdé mi, kó challenge. Ẹ wo bí kò sí àkọ́kọ́ tó ní Èkó, gbogbo ara jọ lè kó tó ti yẹ yín kàtúkò lórí ibẹ̀. Àwọn tajọ́ ń pò yìí, ẹ sínú Èkó, ẹ ń sọmọ Èkó tó ti yẹ yín, ẹ kàn lè wá látòkò kẹwàá balẹ̀ jẹ́ fún wa tó ti yẹ yín. Bọ̀lẹ́yà Kúnlé, fídíò tí mo ṣe láàárọ̀ ẹ̀yìn mo ṣe fún ẹ jáde, ẹ gbé Quran jáde, ẹ fi búra pé ẹ ra mọ́tò fún bàbá Mohbad. Ẹ jáde pẹ̀lú Quran. Gbogbo tẹ́ ẹ sọ, gbogbo bòkí bòkí tẹ́ ẹ sọ, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ẹ jáde ṣáàrí ni ojú tàwa fọ́. Ẹ wo, èmi ò tí ráyè, èmi ò tí bẹ̀rẹ̀ o. Tí bá bẹ̀rẹ̀ ti tèmi, tí bá bẹ̀rẹ̀ tèmi, ìkọlù ṣe mọ̀pọ̀ tèmi bá bẹ̀rẹ̀ ti tèmi. Ẹ wo, ẹ wo, ẹ wo social media, ẹ wo, ó máa gbóná mọ́ everybody àjẹ́ ń gbọ́.
Ẹ wo nǹkan, social media ò lè gbóná mẹ́ni kankan, ayébọ̀.
Ó kàn á dàbí pé ìdíwé báwọn kan tẹ̀ ṣe wọ́n handle social media yìí.
Ṣe rí ọ̀rọ̀ social media yẹn dàbí pé bí o bá ṣe fẹ́ kí social media ó ṣe ayé ẹ ló ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ rántí pé èmi àti yín náà ni a sọ̀rọ̀ kan níjẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tàbí nǹkan pé ayé ò le fẹ́ni tó bá gbà pé ayé ò le. Ayé dẹ̀ máa ń le fẹ́ni tó bá gbà pé ayé le. Eléyìí tó sọ̀rọ̀ sí pé social media máa gbóná, ṣé bórí fóònù tọ̀dọ̀ tiẹ̀ nìkan ni ó máa gbóná?
Ló ti gbóná.
Ẹ dákun, ṣé ó lè ṣé fóònù ẹ̀rọ mi lè gbóná?
Àti fẹ́ni tó bá fẹ́ gbọ́.
Àti fẹ́ni tó bá ẹ bá jẹ́ fẹ́ gbọ́ gan tó bá ti gbọ́ ariwo, wọ́n á tẹ̀ gbé kúrò because millions of people ló wà social media.
tó bá ti Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ṣe rí, Ọlọ́run ti dá wa èèyàn sílé ayé. Ẹni ó ra mọ́tò, ọmọ bọ́ta pé òun ò ra mọ́tò. Ẹ̀yin ní dandan ó ra mọ́tò. Kí ni a lè sọ pé fẹ́ fàyọ?
Ẹ ṣe, olóòtú.
Tó fi di pé ẹ bá fi Kùránì búra.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó nígbà kan tí olórí orílẹ̀‐èdè àná wọ́n sọ̀rọ̀ kan nínú speech wọn pé Nigerian youth are lazy. Ọ̀pọ̀lọpọ̀ A bínú sọ̀rọ̀ yẹn.
Àwọn ẹ̀ tiẹ̀ bínú gan sígbà yẹn. Wọ́n bínú sígbà yẹn.
Ṣùgbọ́n tá a bá tún wo ọ̀rọ̀ yẹn lápá àbòmí, ọ̀rọ̀ yẹn fẹ́ máa ń jọ mọ́ òótọ́ ń gbà mí pé Nigeria youth are lazy. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo Nigeria youth ló wà lazy, torí tínú ẹ̀rí tó bá níṣẹ́ gidi lọ́wọ́ ni, sorry to say, èmi ò rò bí a máa jáde lórí social media.
Fún ẹ tó lòun ra mọ́tò tó dẹ̀ lòun ò rà á, ṣé tó bá rà lóòótọ́ kí n tiẹ̀ ṣé ẹjọ́ lówó ni?
Ibi tí mo mọ̀rọ̀ bọ̀ náà nìyẹn. Tó bá tiẹ̀ wá ra mọ́tò fún bàbá Mohbad, ṣé bàbá Mohbad ṣó wáyé wá jẹ̀yà kú ni?
Ọmọdé lòun ò rà.
Tó bá wá ra mọ́tò yẹn ńkọ́? Ebe yẹn ni Davido tó ṣàfún bàbá yẹn lówó. Ó wù Davido, ó fún bàbá yẹn lówó. Tó bá wá Kuti Abiola gan, ó lè gbé 4x4 jeep gan pé bàbá, mo ra mọ́tò yìí fún yín pé lẹ́yìn ikú ọmọ yín o, kọ́mọ́dé pé mọ̀ sáré ẹ tiẹ̀ gbà. Tó bá tiẹ̀ wá fọwọ́ rẹ̀ rà, Ṣówó tiẹ̀ ló fi ra ni? Àwọn kan pàtó yìí pé àwọn ọ̀dọ́ wa máa ń ṣe lórí social media tó máa ń kú díẹ̀ káàtó.
Wọ́n máa ń jẹ́ káwọn èèyàn bú ọ̀dọ́.
Oníkẹ́yàn gbé Quran jáde kó fi ṣe
Fún kí ni iṣẹ́ ẹjọ́ dáwó pọ̀ ni?
Ṣó bá ṣiṣẹ́ owó ni?
Ọmọdé ló ń ra mọ́tò fún èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni.
Ó léyìn àwọn tó toko wá tán wá sẹ́kọ̀ọ́.
Ẹ irú yẹn ló
Ẹ mọ̀ wúlò Èkó ni làwọn kan ṣe toko wá ní wọ́n á mọ̀ wúlò Èkó náà ṣe ń mèkó wọlé kò. Tẹ́yìn tẹ́ bá claim pọ̀ mi Èkó nìyí, tẹ́ bá mọ̀ wúlò Èkó, táwọn tó dẹ̀ toko wá táwọn dẹ̀ make use Èkó, tẹ́ dẹ̀ fi make owó lórí social media. That same social media tí Queen Abiola fi ń make owó ní social media tí wọ́n fi ń downgrade ara tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ wà láìtàlá ẹ̀ parọ́.
Social media tí Queen Abiola tó fi ń make
tí yẹn ní tó sọmọ yẹn dolówó, social media ni.
Ni wọ́n fi ń downgrade ara tiẹ̀.
Ẹ ti rí bí ọ̀rọ̀ tí mo sọ nìyẹn pé ó dàbí pé ọwọ́ tó bá fi mú social media, tó bá ti rò pé social media, dákun wá gbè mí o, mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá o, wà lówó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ti mọ̀ pé o fẹ́ máa fi ranjú, máa fi jà káàkiri náà ni. Ah, Ìjà olè.
Nítorí èmi ò tí màá tó bá wà náà rẹ pé yẹn ra mọ́tò pé Ọ̀rọ̀ tó ń bẹnu gbogbo yẹn sọ jáde.
Ó dẹ̀ lóhùn rà.
Gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe kiri, tẹ́ máa ń ṣe ibi kiri orí social media kó wọn á ti pariwo. Wàá lọ police station lọ explain ni.
Mo rí ẹni báyìí tó ń ṣiṣẹ́ bí o.
Wàá lọ sọ tiẹ̀ Mo rí ẹni báyìí tó ṣiṣẹ́ ibi o. Àwọn ọlọ́pàá dẹ̀ take over ju orí social media lọ. Wọ́n á máa jẹ́ káwọn kan tí yóò tó kán máa gbéra tẹ́lẹ̀ ẹ pé wọ́n tó ṣe lórí social media.
Meanwhile, ẹ̀dẹ̀ wo ṣé bí social media làwa náà ń lò yìí, táwọn yẹn dẹ̀ ń kí wa pé À ń gbìyànjú díẹ̀díẹ̀.
Ẹ kú iṣẹ́.
Ṣé ẹ mọ̀ lẹ́lòmíì wá sọ di ilé ibi tó jẹ́ pé ilé ìjà ni. Ẹlòmíì á dẹ̀ sọ̀rọ̀ débi pé kán ṣáà lè rí i pé ó mọ̀rọ̀ sọ. Anyway, ibi tí ibo tiẹ̀ ni ibo náà ti ń pọ̀ sí eléyìí. Ah, ìmọ̀mọ́wọ́ fóònù yìí mẹ́wàá gbà mí ní ẹ̀yìn èèyàn.
Nípa ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ lẹ́kàn yẹn, olóòtú.
Ẹ ṣeun jàre.
Ó tún láfikún díẹ̀ tí mo fẹ́ fi kọ́rọ̀ yẹn. Ṣe é pé a treat ọ̀rọ̀ kan lọ́sàn-án nípa ọ̀rọ̀ Sam Larry.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Queen Abiola. Nígbà tí wọ́n jáde lórí social media tó ń ranjú báyìí pé social media máa gbóná, nǹkan kan máa ṣẹlẹ̀.
Tó ń ranjú báyìí sìn.
Ọlọ́mọ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Queen Abiola. Tí nǹkan pẹ́rẹ́ kan bá lọ ṣẹlẹ̀ sí, wọ́n máa wọ́ ẹ jáde o.
Wọ́n á ní bọ̀bọ̀ tó pariwo pọ̀ mọ́ ta lòun yẹn ń kọ́.
Wọ́n á dẹ̀ play video ẹ pé wọ́n tó lọ́mọ ta ní ẹgbẹ́ yìí lẹ̀ lẹ́kọ̀ọ́.
Ṣó máa wá ló fi ń ṣeré ni?
Wàá ní pé ńgbà tó sọ yẹn, inú ló bí ẹ. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ tí wọ́n á kí n kóra wa níjàánu tá a bá ń sọ̀rọ̀? Nígbà tó jáde ní ìsìn tó sọ pé tí ò bá ra mọ́tò kó wá ṣépè.
Kí ló dé?
Ó rà ó, kò rà ó, ṣówó ẹ ní ebó wo tiẹ̀ ní.
Káti ẹ̀ kó rà.
Nítorí ó náà mú un sọ tó bá wọlé ló ń fowó ṣe.
Débi débi pé ọmọ yẹn sọ pé mọ́tò yẹn tóbi lóòótọ́, ká má parọ́, mọ́tò yẹn káti ẹ̀ pé yẹn fẹ́ ra mọ́tò fún yàn, ó ti ju ẹ̀ ń bára rú ẹ̀ fún bàbá Mohbad, ìkà ló fi ṣe fún. Ẹ dákun, ibo ni yóò tún máa rówó mẹ́tẹ́ irú mọ́tò bẹ́ẹ̀ yẹn?
Mọ́tò bá yẹn.
Kò sí nǹkan tó burú nu pé ẹ bá fẹ́ ra mọ́tò fún lè ra mọ́tò fún, but mọ́tò yẹn ti tóbi jù fún bàbá Mohbad.
Ṣé mọ́tò ló tiẹ̀ kán rà ní àbíkọ́ tiẹ̀ wálé kékeré tiẹ̀ fún yóò mọ̀ pé ilé tèmi lélẹ̀.
Number one nìyẹn. Kán dẹ̀ bá owó tí wọ́n fẹ́ra dúró mọ́tò yẹn, kán dẹ̀ fi dá ilé iṣẹ́ kan lẹ̀ fún Kówó máa wọlé lójoojúmọ́.
Business lẹ̀ fún.
Kẹ́ wá bára bíi Toyota kékeré kan kò mọ̀ gbé. Tó bá wá fẹ́ ra mọ́tò ńlá lọ́jọ́ iwájú fúnra rẹ̀, tó bá tó tán kó rà. Olúwa aṣọ wa ní òun ra burú mọ́tò yẹn fún bàbá Mohbad ó lè pẹ́ yìí.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ló jẹ́ rántí obìnrin kan lórí social media tó ń já ara ẹni sí tí wọ́n ràn lọ́wọ́. Obìnrin tó parí Lagos State University, ibẹ̀ ló ti graduate, tó wá ń gbàrú nínú ọjà. Inú ọjà ló ti ń gbàrú tí ọmọ kan fi lọ tọrọ ₦100 lọ́wọ́ ẹ̀ pé kó fún ₦100 kó n fi wọkọ̀. ₦200 tí yẹn ṣe gbé àrú tán, ìyá yẹn yọ ₦100 fọ́mọ yẹn.
Nínú ẹ̀.
Nínú ẹ̀ lọ́mọ ẹ̀ sọ pé ìyá kúlẹ̀ tó yọ fún mi ní à ebú owó ọkọ̀ tó fi lọ lé ni ìwọ náà gbà mọ́ lọ lé. Bọ́mọ ṣe dá padà fún ìyá pé ìyá kúlẹ̀ tí ẹ̀ ń gbà ronú tíṣà lòun wípé ìgbà COVID kò ṣe COVID, owó ò wọlé, wọ́n dẹ̀ dá wọn dúró, ibi òde lè máa pa àwọn ọmọ ló ń ṣe ń gbàrú. Òyìnbó tí ìyàwó sọ lọ́mọ yẹn sọ pé mami, school wo lẹ lọ? Ó ní ó ń parí Lagos State University. Ẹ̀ parí kílẹ̀ rí?
Màmá ẹ parí.
Marketing. Ìjọ yẹn ó ṣáà fún ìyá yẹn lówó. Fídíò yẹn Ó prank ìyá.
Ó prank ìyá.
Fídíò yẹn ló touch àwọn èèyàn pé à ìyá yóò lọ school, irọ́ ni. Ìgbà tọ́mọ yóò padà òdòdó ìyá, ìyá bá gbé certificate jáde pé ó parí ní Lagos State University.
certificate
Níbẹ̀ làwọn yẹn ti ràn ìyá lọ́wọ́ títí dòní. Ẹnìkan náà sanwó ṣọ́ọ̀bù 12 years fún ìyá yẹn.
12 years.
Fún ìyá yẹn láti kọjá síbẹ̀ láti máa tajà. Kí mo fẹ́ mú jáde ni pé kí ló dé ńgbà táwọn èèyàn rí certificate ìyá, kí ló dé tí wọ́n lọ gbé Rolls Royce fún àbí 4x4 Jeep. Kí ni ìyá fi máa jẹun dé pé yóò mẹ́tẹ́ Ṣùgbọ́n wọ́n rí pé bí tíyà ti lè bẹ̀rẹ̀ láìfù ni pé kán gba ṣọ́ọ̀bù fún kán kọjá síbẹ̀ kó sì máa tajà.
Abẹ́ẹ̀ rí o. Kíṣẹ́ rẹ̀ dúró.
Tí ẹni bá ti wá rí pé òun ti ń tajà, ọwọ́ ti ń dẹnu, ó wá lè ra mọ́tò kékeré fún rẹ̀.
Tó bá sì lówó àti ra ní ńlá.
Nílá ó lè rà fún ọmọ òun ó maintain ẹ̀ fún bí ọ̀tẹ́ ẹ̀ sọ nìyẹn pé tó bá jò tọ́ ní Cute Abiola ra mọ́tò ńlá gbàgàdà báyẹn fún bàbá Mohbad, ìkà ni. Wọ́n fẹ́ tètè rán sàárè.
Ah, ah. Kéèyàn gbádùn mọ́tò yẹn fún ọmọ ọlọ́mọdé wa ti jáde. In fact, kò jẹ́ kó tutù rárá, jọ́ kejì náà ni.
Ó ti jáde, ó ti dìbọn ọ̀kọ̀rọ̀ yẹn pé irọ́ ni, òun ò ra mọ́tò.
Ó ní mọ́tò kẹ̀.
Ipe ṣé òun tó wọ́n promise mọ́tò lòun wà máa ra mọ́tò nígbà tí wọ́n jáde ní ìsìn pé
Ìwọ wá ìwọ wá jáde onítọ́. Àwọn èèyàn sábà máa ń fẹ́ nǹkan tí àwọn èèyàn fi máa mọ̀ wọ́n. Tí wọ́n bá fẹ́ mọ̀ wá, ẹ jẹ́ kán mọ̀ wá sí nǹkan dáadáa social media.
nǹkan dáadáa lórí social media.
Wàhálà ẹranko pọ̀ social media o. Ọjọ́ kan màmá kan sọ̀rọ̀, wọ́n ní ìjọ ọmọ tán pè social media, mo forúkọ bọ ẹni yẹn láṣìírí. Wọ́n wá ń sọ fún yẹn pé iṣẹ́ àwọn tán ń pè ní tí wọ́n ń jẹ́ blogger, iṣẹ́ tàwọn ni láti fẹnu bà ayé yẹn jẹ́. Mo ní ha ha. Màmá yìí dẹ̀ tó ń sọ̀rọ̀, ó dẹ̀ tó ń dùn wọ́n lẹ́nu. Iṣẹ́ tàwọn ni pé káwọn ba ìgbésí ayé yẹn jẹ́. But tí táwa believe ni pé tẹ́nìkan bá fẹ́ bà tẹnìkan jẹ́, Ọlọ́run nìkan lọ́ba tó láṣẹ láti ẹni tó ní gbogbo wa nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni tó lè pa anybody pí tó náà wò dẹ̀ ní dìde mọ́. Ṣé mọ̀, ìwọ wá jáde ń sìn náà, ó fẹ́ kán dá ẹ mọ̀. Ó ní kó máa fi Kùránì búra tí ò bá rà fún, tó bá rà fún, ṣé ó yáwó kan lọ́wọ́ tiẹ̀ tó fi kún mọ́tò yẹn káàtì ẹ̀pọ̀ rà? Ọmọ jáde, meanwhile mọ́tò yẹn wọ́n ti show ẹ̀, gbogbo ayé ti rí. Ṣé mọ́tò wa jẹ́ nǹkan tí yẹn máa ń gùn lábẹ́ ilẹ̀ lẹ̀?
Lábẹ́ gẹ̀rẹ́. Ṣé bí tí àbá Mohbad bá spark mọ́tò lọ́la?
Ṣé tó bá di lọ́la tó fẹ́ gun mọ́tò, ṣe gbogbo ayé ò ní rí pé mọ́tò ọjọ́ sí lélẹ̀?
Ṣé wọ́n ní rí ni? Bẹ́ẹ̀ni.
Ṣé Cute Abiola ò ní donírọ́? Òun náà dẹ̀ rí nǹkan tó gbé dání, kò ní fẹ́ kán rí pé òun jẹ́ onírọ́.
Cute Abiola gan tiẹ̀ gbìyànjú olóòtú, ọ̀pọ̀lọpọ̀ mi ò ní jáde lórí social media láti sọ̀rọ̀, wọn ò ní dáhùn.
Ah, ò ní dáhùn, èmi gan ò ní dáhùn rẹ o.
Nígbà tá à ń tún ọ̀rọ̀ ńjọ́ kan, mo fi ọ̀rọ̀ Wizkid ṣàpẹẹrẹ pé ọ̀rọ̀ Wizkid tí ẹ̀ ń sọ pé Bella Shmurda sọ pé òun ò follow Wizkid. Mo ní Wizkid iṣẹ́ tó jẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀ lórí social media, yóò dá yín lórí social media o. Kò ní dá yín lóhùn.
Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀ Ẹni kò ní sọ pẹ́m.
Kò ní sọ pín, kò ní pariwo, kò tiẹ̀ ní múra lé pé yóò bá yín sọ̀rọ̀ kankan lórí social media. Business tiẹ̀ ló ń face.
Ẹ mọ̀ pé àwọn àwa èèyàn kan, èmi náà mo jẹ́ kan nú èèyàn bẹ́ẹ̀. Ẹ wo lọ́jọ́ sí tí wọ́n láwọn kan kóra wọn jọ, wọ́n náà Yorùbá Nation tí wọ́n ní wọ́n ń bú mi. Kán máa bú mi. Ẹni tó bá mọ̀ pé mo ṣe òun, ọ́fíìsì wa ń bẹ l'Accra, kó máa fọlọ́pàá wá gbé wa ní Ghana. Ṣùgbọ́n bá jókòó, wọn náà kan jókòó, ẹlòmíà jókòó sínú ọ̀gẹ̀dẹ̀, wọ́n ní yẹn dégọ́bù bíi gidi kan báyìí. Wọ́n ló jókòó ìmúlẹ̀ ilẹ̀, ṣé ìyẹn lè máa jókòó ní ọ̀gẹ̀dẹ̀? Wọ́n ní kan náà ń bẹ ọ̀ṣẹ̀ṣẹ̀ lọ́kọ̀lọ́kọ̀, wọ́n lò náà. Mo ní ẹ̀yin lẹ́ṣẹ̀ àgbọ̀, ẹ má wulẹ̀ jíṣẹ́, ẹ má wulẹ̀ sẹ́ndì fídíò yẹn fún mi. Ṣé ẹni tí ò gbádùn ni yóò máa bú ológo? Tó bá gbádùn, wàá mójútó bí wọn náà ṣe máa di ológo.
Wá tiẹ̀ tọrọ lọ́dọ̀ ọlọ́pẹ́ ọlọ́ bẹ́ẹ̀ ni ṣe dológo.
Jẹ́ kí mi náà
Aróbìnrin lèmi náà ti jáde, jẹ́mi náà dológo.
Ṣùgbọ́n tó bá wá ní ayé bọ̀bọ̀ ìfẹ́ òye àti ìwọ àti olóòtú rẹ QH Radio yóò dára fún yín tí ó pọ̀, ẹ kò ní ti ẹnu, ìyẹn ni mẹ́sì tó wọlé.
Ẹ mọ̀ kí mi délé.
Yìí kì í ẹ tó ṣẹlẹ̀ lókè kì í ṣe mi. Èmi ò kì í, ẹ̀yin yẹn wo nǹkan tí mo sọ.
Ah, ó dáa sí.
Ṣẹ́tìrì ẹ̀yin yẹn kà á, ṣẹ́tìrì ayé bọ̀bọ̀ ìfẹ́ òye àti ìwọ àti olóòtú rẹ QH. Ẹ gbà, ẹ kà fúnra yín. Ẹ bá mi kà jáde, ẹ gbà, ẹ gbà.
Ìgbà tó
Ẹ sáré tó ẹ rí tó dùn tó lólóhùn.
Àwọn ṣàbẹ̀ ni.
Ẹ má kà sókè.
Ó dáa, message tó wọlé tó lolo.
Ẹ yo.
Ayé bọ̀bọ̀ ìfẹ́ òye àti ìwọ àti olóòtú rẹ̀ QH yóò dára fún yín tí ó pọ̀, ẹ kò ní ti ẹnu gbó bí ọwọ́.
Àmín. Àbí.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ bá gbé fóònù mi, ẹ bá gbé fóònù mi.
Ẹ jẹ́ ká tán, à ń gbádùn yín l'Amẹ́ríkà o. Olúwa á máa mú yín tẹ̀síwájú.
Àmín, àmín.
Olóòtú, ara nǹkan tá à ń sọ náà nìyí pé tá a bá ń sọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni pé àwọn tó máa ń lu social media, ẹ jẹ́ ká ń lu ẹ̀ dáadáa, nítorí pé àwọn kan ń jókòó tán ń gbọ́ tí wọ́n ní sọ̀rọ̀.
ṣe pé àti kò fanlẹ̀. Wàláì.
Ẹ̀yin náà woru ọ̀rọ̀ kan tẹ́ ẹ fi tẹ̀ jáde tí a kan ṣàdúà nínú ẹ̀. Àdúrà tí ẹ̀ ń ṣe kò dàbí àdúrà, kò dàbí pé ó sọ pé abiyamọ ayé àti abiyamọ ọ̀run wọ́n mọ̀ ṣàdúrà fún Sam Larry.
Bẹ́ẹ̀ ni, yóò bá ńlá gbà.
Ìyẹn ni pé gbogbo tí Sam Larry ṣe yóò gbà láyé, yóò gbà lọ́run.
Wọn wá sọ bóyá aburú.
Ìyá yóò fẹ́ fẹnu ṣépè fún pé bóyá yóò dáa fún, kò ní dáa fún bóyá.
Bẹ́ẹ̀ ni.
Abiyamọ ayé àti abiyamọ ọ̀run.
Wọ́n rò pé iṣẹ́ ọwọ́ oníkálukú ló máa ṣàdúà. Barrister ní ẹ̀dá yòówù tó bá ń ṣe rere láyé, Tó máa dámọ̀ bá ń ṣépè fún, ṣé ẹ̀ ń pẹ́ ṣé ọwọ́ ẹ̀ kò ní jẹ́ képe yẹn mú. But ẹni tó ń ṣèkà táwọn èèyàn ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò ní jẹ́ kádùá ò wá.
Kò ní jẹ́ kádùá ò gbà.
Nísì ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́, àáfàá sọ̀rọ̀ òjòkù, òun ni message wọlé. Gbogbo wa, in fact, àwọn tó ń gbọ́ wa gangan, àwọn gangan gbọ́ tolólólólóló.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tẹ bá dẹ̀ Nìkẹ́ wo rí comment section, àwọn èèyàn wọ́n ń sọ fún wa pa ń ṣe dáadáa. Ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Àwa náà dẹ̀ kọ́ Ọlọ́run.
Because àwa kọ́ Ọlọ́run ni, because àwa gan ò tiẹ̀ rí bíi pé à ń ṣe dáadáa.
Torí pé profession wa ni.
Ayé kan sọ pé ẹnìkan ní ká yọ ọmọ búra wá ń sìn, àwa ò mọ̀ nípa bó ṣe ń bú yà ọdún tọ́ bá tiẹ̀ wá kánrán gira pé èbú wa fẹ́ ṣẹlẹ̀, àyà ṣe lọ wá àwọn míì tí ó wà represent wa ń bí tó yẹ kí bóyá àwọn náà lè bá wọ́n lè bú èbú on behalf of.
On behalf of àwa, kò ní tẹnu wa jáde. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ wọ̀rọ̀ tá à ń sọ pọ̀ ọmọkùnrin yìí, tẹ́ ẹ bá rí bó ṣe ranjú lórí fídíò yẹn.
Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Kí ló le tó bẹ́ẹ̀? Káàtì ẹ̀pọ́ ọmọ náà ra mọ́tò lóòótọ́, ẹ dákun, ṣé ó wá yẹ kó le tó level kíní ọ̀hún dànà? Ṣé ó wá yẹ kó le tó level tí wọ́n wá sá sọ pé kó fi Kùránì sí pèsè tí ọ̀bá
Ó tiẹ̀ lè jáde lórí social media in a meaningful way pé àkíkú Abíọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun o, ẹ̀yin náà rántí ẹ olóògbé tó kú.
Ó ń rèé o.
Irú mọ́tò tí ẹ tiẹ̀ wá rà yìí, ẹ wàá mọ̀ bá ẹ bá mọ̀ ra irú mọ́tò yìí.
Ẹ jáde tó pé ẹ ra mọ́tò fún bàbá Mohbad.
Ṣẹ́rí.
Ẹgbẹ́ ṣèbí Muslim ni, ẹgbẹ́ Quran jáde, ẹgbẹ́ Quran jáde, kẹ́ fi Quran búra fún gbogbo aráyé pé ẹ ra mọ́tò fún bàbá Mohbad. Ṣé ẹ wáìnì wà ní ṣáà àjọmọdé ni? Ṣé bẹ́ẹ̀ lẹ sá fún kú, ìgbà wọn náà ní padà kú. Kò sí tó sọ̀rọ̀ ọ̀nù gbogbo yín, kò sí tó jáde tọ́nu gbogbo yín.
Pé kí ni?
Pé ẹ ti mọ̀ pé àwọn ará bíi òun lẹ́yìn náà máa ń lò fún iṣẹ́ bí.
Àwọn lára
Àwọn wo lára?
Tó jáde tọ́nu.
Olóòtú, bí táwọn kan ti máa ń kóra wọn sínú ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ wà.
O jẹ ráìsì àti àtẹ̀wà jẹ́jẹ́, o mògì àti mẹ́mẹ́ jẹ́jẹ́ kó o lọ sùn. Ìwọ ọ̀rọ̀ tó sọ jáde mẹ́ẹ̀ pé ẹ ọ̀rọ̀ wà nígbà tó bá di pé àwọn ọlọ́pàá tán tẹ́ kó wa fídíò yìí.
Táwa ni wá wí tẹnu ẹ.
Wọ́n á declare wọ́n tẹ̀ pé wá wí tẹnu ẹ̀, ipò ọ̀rọ̀ wà, tó bá wà lọ ń sọ̀rọ̀, tó wà lọ mọ evidence ibi tọ́rọ̀ wá wà. Níbi táwọn kan ti máa ń fa ihun tí ò tó nǹkan kan síra wọn lẹ́sẹ̀ rèé. Ibi tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ti máa ń fa nǹkan tí ò tí tó nǹkan kan síra wọn lẹ́sẹ̀ rèé. À ń ra mọ́tò, àrà mọ́tò fún yẹn wá di pé ká mọ jáde lórí social media, ká mọ sọ pé ẹ àwọn ilé ni àwọn náà ń lo àwọn ará bí.
Fẹ́ sọ ẹ lè sọ ìkọ̀ ẹ bẹ̀rù pé kọ́ máa pa yín.
Ẹ ṣé ọ̀ àjẹkẹ́ pa ni ayé bọ̀bọ̀, ṣé kò àbẹ́ àgbà mi torí Ọlọ́run. Ah, amúnibúni làwọn èèyàn.
Ọ̀rọ̀ àwọn ará bí ó tójú sí wa.
Because ẹ mọ́ tó wá fọ́nì ni pé ṣe rá àwọn fans wa náà kọ́ ló ń ṣàánú wọn.
Bọ́jọ́ àbí jẹ́ tèmi, olóòtú o, bẹ́ẹ̀ bá lè bá a sọ fún Cute Abiola kẹ́kẹ́ bá a sọ fún àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kó mọ reply, kó mọ dá sí mọ́. Ṣé bóun ti debunk rumour láti bẹ̀rẹ̀ pé òun ò ra mọ́tò.
Ní tòun sóhun tó bá dẹ̀ wọ lẹ́nu.
Mọ́tò de pé òun ò promise ẹnìkan de pé òun ra mọ́tò.
Bẹ́ẹ̀ni.
So tó bá wọ́n anybody kó máa jáde sọ lórí social media, àbúrò kó máa reply wọn.
Ní kọ́rọ̀ máa fẹ́ máa gùn.
Á tẹ̀ máa fún ọ l'audience ni. Wọ́n á ní Cute Abiola ti dá wọn lóhùn, ẹlòmíràn rẹ̀ tún mọ́rọ̀ ipe ah, ó dá mi lóhùn.
Inú rẹ̀ gán dùn pé ah, ó bá ti dá mi lóhùn tí mo sọ yìí.
So ìwọ náà tó bá ti dá àwọn báyìí lóhùn, òun kálukú á jókòó ara ẹ̀ jẹ́. Ṣé bí wọ́n ti ní òòrà mọ́tò, bí ọ̀rọ̀ tẹ̀ rẹ̀ sọ, mọ́tò kì í ṣe kì í ṣàná téèyàn gbé pamọ́ sáré.
Àbí oní ẹ ẹ ra mọ́tò fún sáà máa gùn jọ kan.
Ìkòròdú dẹ́rìn tí bàbá Mohbad wà, tó bá wúkọ́ gan lẹ́ẹ̀mẹ́ta, àwọn ẹ̀mọ ìgbà tó wúkọ́ nìsín.
Bí wọn bẹ́ẹ̀ nísìn, bí wọn tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Torí gbà tó ọmọ kú tán ni bàbá àti ìyá di celebrity.
Ah, wọ́n ti dìsẹ́lé o, àwọn gan dìsẹ́lé o. Ah, ẹ̀yin èèyàn, ìyẹn ní nǹkan tí adéka sọ, because àwọn ọ̀rọ̀ bí wà tó máa ń fọ́ ni ló jáde ló mọ̀ ń bínú, àfi bí pé bóyá owó tiẹ̀ káàtì ẹ̀ pé ọmọ yẹn Abíọ́lá rà, àfi bí pé owó ti tiẹ̀ ní Abíọ́lá wá tọ́jọ́ mi.
Owó tọ́jọ́ fi ṣe business lọ. Ah, lẹ́ẹ̀kan sí ẹni tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí olóòtú, a kí wọn pé wọ́n ṣe wọ́n kò fẹ́ o.
Ẹ ṣe gan ni sà.
Ilé àtọ̀nà tiwọn náà kò ní jóná o, ọ̀nà wọn ò ní dàrú, àwọn náà wọn ní mọ̀ sáré ọmọ iná mọ̀ ní jó wọn láṣẹ Èdùmàrè.
Àmì àwọn èèyàn fọ̀rọ̀ kan ránṣẹ́ sí yín náà, wọ́n náà sọ pé wọ́n rí Wùmí ní bọ́dà níbi tí ó ti ń sá lọ.
Olóòtú.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti gbà mú, wọ́n wá dá padà síkò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn.
Tẹ bá ní kí n sọ, màá sọ. Tẹ bá ní kí n má sọ, mi ní sọ. Ṣùgbọ́n tẹ́mi ò sọ ni pé níwọ̀n ìgbà tí olóòtú ètò yìí, Alhaji Quadri Hamzat, tí wọ́n ti rí àrídájú mú jáde wá sórí ètò láti gbé kalẹ̀, Èmi ò rò bóyá ọ̀rọ̀ yìí òótọ́ ni, nítorí pé èmi máa ń sọ fáwọn èèyàn wa, àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, àtàwọn tí wọ́n padà máa ń gbọ́ wa, wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kúkú ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Níbi tí ọ̀rọ̀ gbé dúró, ẹ jẹ́ n sọ pé látìgbà tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Lagos State Chapter tí wọ́n handle case lọ́wọ́, wọ́n lè rí dínkù iṣẹ́ wọn dé kó máa rí dínkù ara wọn.
Tí wọ́n á dùn case yẹn, Kán wá ní kí Wùmí máa lọ.
Wọ́n á ní kí Wùmí máa lọ àbí kó sálọ àbí kó máa travel.
Lásìkò yìí.
Ọ̀rọ̀ yìí ṣe, mo máa ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tí Lagos State nìkan handle mọ́.
Bẹ́ẹ̀ni, ó ti di àgbáyé.
Tí tó jẹ́ Nàìjíríà nìkan, ó ti di gbogbo àgbáyé. Torí pé àwọn kan ti ń sọ pé àwọn ò lè sùn. Mo dẹ̀ sọ́nà rẹ̀ pé ìtọ́ àfi aláwọ̀ Wùmí kó travel, kán fi Naira Marley náà sílẹ̀ àti Sam Larry àti Prime Boy, káwọn náà mọ ọlọ́lé wọn.
Kó kálukú lọ́mọ gbatẹ́gùn ilé àti nọ́ọ̀sì.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Lagos State Chapter, wọn lè rí dínkù ara wọn débi wípé wọ́n wá jẹ́ kí Wùmí sá lọ, pé kó escape rẹ̀.
Wọn lè ṣe.
Báwo ọ̀nà làwọn fẹ́ gbẹ? Èyí tí mo fẹ́ fi yá àwọn yẹn wá ni pé kì í ṣe ọlọ́pàá Lagos State Chapter nìkan ni wọ́n á case. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn amòfin, àwọn judges, àwọn lọ́ọ̀yà, àwọn gan follow case ipe tí case bá ṣe dabarú kan, àwọn gan máa gbé case dìde ju bọ́ọ̀ ọlọ́pàá kan ṣe lọ. Òun láyé sọ fún àwọn èèyàn pé kán fi ọkàn balẹ̀ wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kúkú ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ìdájọ́ sì ń bọ̀.
Lágbára Ọlọ́run ló tù.
Adẹ̀ni pé kẹ́ ẹ má gbàgbé pé àwọn ilé ẹjọ́ tó wà ní Ìkòròdú, àwọn tó jẹ́ amòfin náà ti kóra wọn jọ. Wọ́n dẹ̀ ti láwọn máa ránṣẹ́ pé àwọn èèyàn one step before another. Wọ́n bá ti pe léyìí, tẹ́lẹ̀ ìbá ti wá, ẹlòmíì náà tún wá, ẹlòmíì náà tún wá. Ẹ̀rí pé ńgbà táwọn amòfin bá sọ pé ọlọ́pàá wọ́n ní hàn ẹ́ ìta rí lélẹ̀, ẹni báyìí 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 nínú ìwádìí tiwa, ẹ̀ ń ta rí pé ó lọ́wọ́ ń bẹ̀rẹ̀.
Ó lọ́wọ́ ń bẹ́ẹ̀ ni.
So kò sí ní tọ́lọ́pàá fẹ́ ṣe mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá ti ṣiṣẹ́ tiwọn. Ká gbàgbọ́ pé ibi tí wọ́n lè ṣe ni wọ́n ti ṣe débẹ̀.
Wọ́n ti ṣe débẹ̀.
Wọ́n dẹ̀ transfer lọ sí DPP. So DPP àti àwọn amòfin, mo believe pé report
DPP office. Àwọn kan tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ gbàgbọ́ pé report ẹ̀ ń pè tí ó bá yẹ pé iṣẹ́ ti débẹ̀, wọn ò ní sọ pé kó èèyàn mẹ́ta wá. Àwọn amòfin ti sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí o, àwọn máa máa ránṣẹ́ pé àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan o. Wọ́n láwọn èèyàn táwọn èèyàn máa máa ránṣẹ́ pé ẹnikẹ́ni tó bá kọ̀ tó lòun ò ní wá, ó túmọ̀ sí pé ó tún fẹ́ máa dáràn mọ́ràn. Ìgbà tó sọ pé Naira Marley àti Sam Larry o, pé wọ́n ti wà lágọ̀ọ́ ọlọ́pàá, àwọn amòfin ní kò kà wọ́n, àwọn nídìí wọn gẹ́gẹ́ bí amòfin.
Amòfin, bẹ́ẹ̀.
Ìjọba ló gbé ìgbìmọ̀ yẹn kalẹ̀ pé kán ṣèwádìí ikú tó pa Wọ́n sì fọlọ́pàá síbẹ̀.
Ikú tó pa Mohbad.
Àwọn tó jẹ́ àwọn amòfin náà sọ pé kán wà bẹ́ẹ̀.
Amòfin
Wọ́n wá ní kán máa ránṣẹ́ pé ẹnikẹ́ni tó bá wù wọ́n. So ibi àwọn tó jẹ́ olórí oko yányán, ibẹ̀ ni ẹ ti bẹ̀rẹ̀.
Ibi tọkàn tiẹ̀ tó tiẹ̀ kọ́kàn balẹ̀ ni pé Lagos State Government gan, wọ́n ní interest nínú case already, so ọ̀nà wa làwọn ọlọ́pàá wá fẹ́ gbà láti dọ̀nà case rú.
Àwọn ni wọ́n máa lọ kó fọlọ́pàá. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ọlọ́pàá ò ní rídíkù ara wọn.
Láéláé, wọn ní tẹ́jú ara wọn mọ́lẹ̀.
Débi pé, Àwọn náà ń gbowó oṣù náà.
Àwọn ò ní bójú ara wọn jẹ́.
Wọ́n ń gbowó oṣù.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wọ́n lè bara wọn lórúkọ jẹ́ aláìtàláì. So ẹ jẹ́ àfọkànbalẹ̀ pé dídùn lọ́sàn-án oṣù tó ayé bọ̀bọ̀.
Ká tó mọ lọlé, olóòtú, ẹ jẹ́ n fẹsẹ̀ kan yà sórí ọ̀rọ̀ DJ Splash. Ká fẹsẹ̀ kan yà síbẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fẹsẹ̀ kan rajó.
Mo rí A dúpẹ́ pé àwọn èèyàn dúpẹ́ pé DJ Splash ó ti ń sọ̀rọ̀, ara ẹ̀ ti ń padà sípò, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó.
Ẹ̀rù ti bà mí pé ẹ má mà jó lásìkò.
Ẹ̀wọ́n ló kù díẹ̀ níbọn rọ àbáwọn ṣe máa ń sọ.
Ó kù.
Gbogbo àwa pátápátá tá a nífẹ̀ẹ́ DJ Splash, ẹ jẹ́ ká máa bá wa fi àdúrà ràn lọ́wọ́, nítorí pé ó sì need more medication sí i. Ká máa fi àdúrà ràn lọ́wọ́, torí tá a bá wo ìṣesí bó ṣe ń sọ̀rọ̀, a máa rí i pé ìtọ́jú sì kù díẹ̀, ó sì kù lára DJ Splash. Lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo àìsàn tó pamọ́ sára ọba òkè yóò bá Kó bá wa fún lálàáfíà.
Kọ́lọ́n bá wa fún lálàáfíà.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ kí o ṣe ètò pátápátá, ẹ máa bá wa fi àdúrà.
Ẹ máa bá wa fi ran DJ Splash lọ́wọ́.
Bá a ṣe ń wò ní òun náà yóò ní tóun náà sọ, bó tiẹ̀ ṣe kékeré ni, òun náà ní tóun sọ nípa.
Àbí ó ní nǹkan tó máa fi ràn wá tó náà lè fi ràn wá lọ́wọ́ nù wádìí.
Tá fi ràn wá lọ́wọ́ nù wádìí.
Well done, olóòtú àtàyè bọ̀bọ̀, kudos to both of you. Ìmí ètò tó wọlé nìyẹn. Wọ́n ní a sọ fún yín pé kò ṣe ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ máa ka message, ẹ kà dá.
Olúwẹ̀ ọkà. Olúwẹ̀ ọkà kàkàkàkàkàkà nígbà táwọn àjẹ́ bá ń kà ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí a fi ilé for now. Níta kan rí inú ọ̀rọ̀ yẹn ni pé A dúpẹ́ lọ gbogbo èèyàn tí ẹ̀ ń tẹ̀ yín wá. Wọ́n ní tí a bá ń tẹ̀ bá kí yẹn kúkú iṣẹ́ orí onítọ̀hún á tún máa yá.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sọ ń jò ní pé à ń dúpẹ́ fọ́lọ́run látara wa. Àwa sọ fún ẹ pé àwa gan ń dúpẹ́ fọ́lọ́run látara ara wa.
Ah, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ fọ́lọ́run látara wa, àwa gangan fúnra ara wa à ń dúpẹ́ fọ́lọ́run látara ara wa, torí pé ká sọ̀rọ̀ fún èèyàn, ojúṣe ti yín ni láti gbọ́. Ọ̀rọ̀ táwa sọ tá a sẹ́ndì fún ẹ̀yin kò wúlò fún àwa àtẹ̀yìn, ṣùgbọ́n kẹ́ ẹ gbọ́, àwọn kan ló lọ́rọ̀ yẹn. Ẹ wúrọ̀ ọ̀rọ̀ ikú Mohbad ń sìn báyìí. À ń sọ gbogbo tá a bá gbọ́ látàrí pé káwọn ọlọ́pàá lè gbọ́, bóyá wọ́n lè mú information ibi tí wọ́n ti ṣiṣẹ́ dé. Bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká fi òkú sọ̀la, ẹ jẹ́ á pàdé lọ́la. Ayé bọ̀bọ̀, ká dágbére.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ QH Radio àti olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń gbọ́ wa ní gbogbo lọ́sàn-án lóru ní gbogbo ìgbà. Lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tí àwa tá à ń mẹ́tò wa, ojú òní tí ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa o. Ẹ̀ láṣẹ Èdùmàrè, a ò ní rogun káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀.
Àmín.
Iná ọmọ òsì ní jó gbogbo wa kó tó nígbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ ṣe gan ni, a tún pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.